Torí tán bá ní pé wọ́n ń ṣọdún Ìjẹṣu láwọn Èkìtì ńgbà kan, ẹ mọ̀ pé ó lójú àwọn tí wọ́n á kó dání.
Ah. Ìgbà tá a fẹ́ ṣe pẹ́ẹ̀sì yẹn, a lọ sí ìlú kan ní ìlú Èkìtì. Ìlú yẹn jìn gan gan. Ọjọ́ tí a kọ́kọ́ lọ síbẹ̀, bàbá yẹn sọ fún wa wípé aṣọ tá a bá máa lò fún aṣọ ọdẹ tá a máa fi ṣe pẹ́ẹ̀sì yẹn, wípé àwọn á ní láti ṣe àwọn ìrúbọ ètùtù kan, nǹkan kankan sí lára kó tó di pé àwọn ò lè kó fún wa.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
A máa dúpẹ́ lọ́wọ́ ọba aláwùrábí o, èyí tó dẹ́mi gbogbo wa sí títí di àkókò yìí. Ẹ kú lélàkàràlé, ẹ rè wàhálà kérú ọ̀nà tó bá tún ti tójọ́ méjì mẹ́ta tari rẹ̀ ni wọ́n ní ẹ kú àti làákìra wa. Ẹ̀yin tèmi nílé lóko àti lẹ́yìn odi, ẹ mà kó àti ẹ kú àmójúbà mi sórí ètò yín, ètò yìí kan náà, Teachers Experience. Èyí ni ìrírí àwọn olùkọ́ níbi tá a ti mọ̀ pẹ̀kẹ́lu onírúurú ìrírí táwọn olùkọ́ ti rí lọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́, lọ́dọ̀ àwọn òbí, lọ́dọ̀ àwọn akẹgbẹ́ wọn gangan tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí, àti bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dọ̀ ìjọba. A dúpẹ́ fún bàbá wa tó ti ń ṣe agbátẹrù ètò yìí láti àsìkò dé àsìkò. Àwọn náà ni bàbá wa Aṣíwájú Kúnlé Àbíọ́nà. Kí Ọlọ́run alàyè kó dákun kó jọ̀ọ́ kó máa bá wa dá wọn sí, kó sì máa tún bùkún wọn. Èyí náà la tún fi ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, àwọn tó bá fẹ́ bá wa ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ dákun, ẹ yọjú síta ká fi lè máa polówó àwọn ọjà yín nígbà gbogbo àti lóòrèkóòrè ni. Ẹ ṣeun púpọ̀. Tó ẹ tún kó àmójúbà mi, èmi náà ní tiyín tòótọ́, Olúwayẹmí aya Dàda ni, lórí ètò yín kan náà ni Teachers Experience ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán African Children's Network náà láti ń kàn sí yín nígbà gbogbo. Tó ẹ tún káàbọ̀, ẹ bá mi fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé o, nítorí lónìí ẹni tá a gbé wá sórí ètò, màmá wa, ẹ mà káàbọ̀ sórí ètò yìí o. Mi kàn fẹ́ dárúkọ yín fún wọn ní tèmi ní tèmi, nítorí pé mo mọ̀ pé ẹnu oníkan náà láti gbọ́ pọ̀n. Ẹ dákun, ẹ bá ń dárúkọ yín fún wọn.
Ẹ ṣeun ìyá wa.
Yes ma.
A kú ìkàlẹ̀ gbogbo ilé. Orúkọ tèmi ni Esther Abọ́sẹ̀dé aya Ajíṣefínní.
Tọ́ bàbá Ajíṣefínní náà ló tó bẹ́ẹ̀. Ẹ wojú yín bó ṣe ń dán, màmá wa.
Ẹ ṣe.
Àbí ẹ tiẹ̀ ṣàṣírí ẹwà yín yìí fún wa náà ní díẹ̀?
Ọlá Olúwa ni.
Ah, Olúwo ṣe o.
Àti àtìlẹ́yìn Ajíṣefínní.
Ló bá tán, ló bá tán. Ẹ gbọ́dọ̀ àti wà Ajíṣefínní, tẹ bá ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Then a tún dúpẹ́ lọ́wọ́ ọba aláwùrábí náà tó ń jẹ́ àmọ́ ìlú tó sì ń dún. Bó lẹ ṣe bẹ̀rẹ̀, àbí ẹ kàn déédéé bára yín ní inú iṣẹ́ olùkọ́ yìí náà ni?
Ẹ ṣeun atọ́kùn. Ṣe rí iṣẹ́ olùkọ́ yìí, mo fẹ́ pè ní ó dàbí abilọ́jẹ̀.
Tọ́ abilọ́jẹ̀.
Torí tí a bá ń sọ̀rọ̀ nípa abilọ́jẹ̀, ó jẹ mọ́ ohun tí adébá tá a wà nínú rẹ̀ gan.
Tán bí yín sí.
Torí bàbá bí mi sí, bàbá tó bí mi lọ́mọ gangan olùkọ́ ni, ọ̀jọ̀gbọ́n ni. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní agboolé Ọ̀dẹ́jọkẹ́.
Ló bá tán.
Bàbá mi dẹ̀ leléyìí, ó jẹ́ ọ̀gá ilé ìwé. Mo fẹ́ lè sọ pé àwọn gan ni wọ́n kọ́ mi bí wọ́n ṣe ń kàwé. Èmi ò gbé lọ́dọ̀ wọn, mo gbé lọ́dọ̀ ìyá wọn, ṣùgbọ́n tá a bá ti ní ọlùdé ọlọ́jọ́ gbọ́rọ̀ yẹn, bàbá mi ò ní ó yá wá jókòó síbẹ̀ yẹn, bí wọ́n ṣe ń kà, ó yá ka ilé fún mi kí n gbọ́. A fẹ́ mọ bóyá skul tán fi mí sí níbi tí mo wà, bóyá ó dáa àbí ò dáa. Màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kàwé yẹn. Tán bá ti rí pé mo kàwé, inú wa dùn, orí wa wú. Ìgbà míì tán bá ń ti ibi iṣẹ́ bọ̀, wọ́n á ra nǹkan bọ̀.
Ìyẹn nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀
kọ́? Nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo wà tẹ́lẹ̀ gbà yẹn. So inú tèmi náà wá ń dùn. Láti ibẹ̀ ni mo ti ń ní ìwúrí pé ah, mo dẹ̀ láìkí iṣẹ́ yìí. Mo ṣe títí títí tí mo fi kàwé. Bó tilẹ̀ jẹ́ pé Wọ́n ní kíní kò jẹ́ agbádùn obì tó gbó.
Obì tó gbó, kòkòrò ní.
Kòkòrò ní o, kò jẹ́ agbádùn obì tó gbó.
Igi tó
Igi tó tọ́ kì í dẹ̀ pẹ́ nínú igbó. So bàbá yẹn, gbà tí máa jáde sí secondary school náà lọ padà sọ́dọ̀ bàbá lọ́hùn. Ó ká mi lára, ó dùn mí torí mo fẹ́ràn wọn gan-an, torí pé wọ́n máa ń kọ́ mi ní ẹ̀kọ́. Bó bá ṣe ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti kọ́ mi lẹ́kọ̀ọ́ ìwé, ó dẹ̀ jẹ́ kó yé mi wípé kò sí bí ó ṣe lè wù nínú bí nǹkan ṣe lè le tó, kéèyàn rí dájú pé ó kàwé. Nígbà yẹn, ìrírí yẹn ga díẹ̀, ṣùgbọ́n máa kàn ra mẹ́nu bà. Mo kọ́ṣẹ́, mo ṣe freedom, mo dẹ̀ tún tẹ̀síwájú, mo kàwé. So ọ̀nà yẹn pé ọ̀pẹ̀ka tó pọ̀ láti bẹ̀ nínú mi ti bẹ̀rẹ̀ sí sọ pé níbi ìwé yìí o, èmi gá kàwé. Bàbá mi dẹ̀ tún jẹ́ ẹni tó ṣe Yorùbá science náà ṣe ní school. Ló jẹ́ kí n pè ní abilọ́jẹ̀ gan nìyẹn. Torí èmi náà wá lọ ṣe Yorùbá major lèmi náà, torí àwọn iṣẹ́ yẹn wulẹ̀ tiẹ̀ tí kò má ti sọ, máa wo sàkún bọ́ bá ṣe béèrè béèrè nígbà yẹn tí mo wà nílé ẹ̀kọ́, màá dẹ̀ dá rẹ̀. Nǹkan yẹn kàn fi yé mi ni màá ní à má ṣe sọ kínní, bó ṣe yẹ kórí lélẹ̀, bó ṣe yẹ kórí lélẹ̀. Màá wá lọ kàwé, màá wọnú ìwé àwọn ọ̀jọ̀gbọ́n tó ti lọ síwájú síwájú. Màá ní à mo wà lójú ọ̀nà. Mo like then, mo máa ń like àwọn àṣà wa yẹn, oríṣiríṣi àwọn àṣà tá máa ń ṣe ní school yẹn. Mo like ẹ̀ gan, pàápàá nígbà tí mo wà ní NCE Arámọkọ, èdè Yorùbá yìí ló gbé mi jáde o. Mi ò gbọdọ̀ parọ́ fún yín, because nígbà yẹn a máa ń ṣe program kan tán pè ní PES.
PES, okay.
PES. So nínú PES yẹn, a máa ń pè ní PES week. Oríṣiríṣi Ọ̀sẹ̀, oríṣiríṣi àṣà ni wọ́n máa ń gbé jáde níbẹ̀.
ọ̀sẹ̀ PES.
Àwọn kan gbé àṣà egúngún, àwọn kan gbé àṣà ọdẹ, àwọn kan kọrin ìbílẹ̀, oríṣiríṣi ní Arámọkọ nígbà yẹn. Ìgbà tán wá pín wa, wọ́n fún wọn, wọ́n fi iṣẹ́ yẹn ṣe 40 marks ní BCA náà fi pè wọ́n pè 40 marks. Wọ́n wá pín wa, ibi tán pín mi sí, ó jẹ́ ibi tí a ti ń kọrin Oǹdó, tán máa gbé igbá sọ́wọ́ báyìí, tá a máa gbé kinní sórí, tán máa máa jó, ibẹ̀ ni wọ́n pín mi mọ́. So mo ṣáà mò ń lọ, mò ń lọ, but ara àwọn tá mo ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ wípé àjọ máa ṣe bí group discussion tá bá ti fẹ́ ṣe exam, àjọ máa jókòó, a máa máa kàwé ṣe gbẹ. Ẹnìkan wà nù wọn, Ọpẹ́ Fásámsìn, wọ́n pín sí ara àwọn ọlọ́dẹ. Ọkàn kan jù sí mi lónìí, Ọdẹjọkẹ́, ṣé bí ìdílé ọdẹ ni wọ́n ti wá, wá kọ́ wa ní orin ọdẹ, wá kọ́ wa ní ìjálá, àwọn ẹ tó máa kọ́ wa ká má tiẹ̀ ká má bàa ṣe kí ni, ká má bàa ká lè gba máàkì tó dáa. Mo bá ní àmọ́ sì mọ orin kọ̀ọ̀kan tí mo lè kọ yín, ẹ̀sùn mẹ́ẹ̀jẹ̀ kí n kọ yín. Èmi ò kẹ̀dẹ̀ mọ̀ wípé ẹni tó jẹ́ ọ̀gá tó ń fi ṣe supervisor wọn wà pẹ̀lú wọn bẹ̀ lè bá wọ bẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí ń kọ́ oríṣiríṣi ọdẹ. Ó dàrí kan, wọ́n sùn jálá díẹ̀, èmi náà bá wọn sùn díẹ̀, àjọgbà síra wa lẹ́nu. Àdìẹ kékeré ni o, mi ò mọ̀ púpọ̀ rẹ.
Ìwọ̀nba kékeré ni.
So níbi tí a ti wá bẹ̀rẹ̀ sí ṣe yẹ bí gbogbo wọn ṣe pàtẹ́wọ́ nínú hall nìyẹn, ní supervisor yẹn kàn dìde ló bá ní, ọmọbìnrin yẹn mú dáadáa, kò gbọ́dọ̀ lọ, ẹ mú gan, tí ó bá wà láàrin yín, ẹ máa rí máàkì gbà. Mo máa rò pé èmi ò kò ṣe ìjálá o, ní tí mo fẹ́ ṣe ní mi ibẹ̀ ni mo lọ ṣe ẹni mi fẹ́ àwa fẹ́ kọrin kájójó sẹwẹlẹ ìbílẹ̀ ní lédè kúkúrú ṣá. Wọ́n ṣáà gbogbo wọn group yẹn, wọ́n wá bá mi, wọ́n bẹ̀ mí, wọ́n ní gbogbo tá a bá máa lò, àwọn máa sponsor ẹ̀ fún mi, kí n ṣáà wà láàrin àwọn, kí n dẹ̀kọ́ àwọn pẹ́. Mo ṣáà gbìyànjú tọ́lọ́run ràn mí lọ́wọ́, àdẹ̀gbégbá orókè. Ní tó jẹ́ kí n mẹ́nu bà ní pé ní campus nígbà yẹn, ìjálá yẹn ló polongo mi káàkiri. Tí n bá ti dé, máa gbọ́ ọdẹ, máa ní gbére gbére, mi náà wá ṣe bí pé mo mọ nínú. So gbogbo àwọn, but àwọn tó mọ̀ mí pẹ̀lú ẹ̀sìn, wọ́n mọ̀ pé irọ́, kì í ṣe pé ó lọ bẹ́ẹ̀, ọkàn ní ẹ̀bùn rẹ̀ ni ló fi ṣe. So àtìgbà yẹn dá mo ṣáà ti ní, mo ti ní ìmọ̀lára wípé èmi náà fẹ́ ṣiṣẹ́ olùkọ́, pàápàá nípa dádì mi. Mo máa ń sọ wípé àwọn yẹn jìyà tíṣà ni. Ẹ máa yé ìgbà kan tán máa ń sọ wípé this house is for rent but not for teacher, torí wípé tíṣà ò tí ì níyì gbà yẹn bíi dédè sí. Mo ní à ayé tí ẹ̀sìn ò jẹ, ó yẹ kí irú díẹ̀ jẹ iṣẹ́ yìí, èmi náà ò ṣe o. Mo fẹ́ lè sọ pé nínú àwọn ọmọ tí bàbá mi bí, èmi nìkan ni mo jẹ́ olùkọ́.
láàrin wọn. So àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ nípa ilé ẹ̀kọ́. Ibi tí mo ti bẹ̀rẹ̀ gangan, mo bẹ̀rẹ̀ ní ilé ẹ̀kọ́ kan, mi ní dárúkọ ilé ẹ̀kọ́ yẹn, ó jẹ́ ti àdáni. Mo lò ọdún 9 àtoṣù 5 nílé ẹ̀kọ́ yẹn fún iṣẹ́ olùkọ́ kó tó di wípé mo ní àǹfààní láti rí ti ìjọba Gbà.
Gbàṣẹ ìjọba.
Ṣùgbọ́n nígbà yẹn, mo ń ṣiṣẹ́, mo tún ní àwọn kan níta tí mo máa lọ kọ́ ní private lesson. Àwọn òbí nígbà tán bá wá pàdé òbí wá ní, "Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá ṣẹlẹ̀ mọ́ bá ń kọ́ ọmọ yín ni màá máa rí yín, ẹ mi ọkọ ṣẹlẹ̀ máa wọ́n fi iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi." Ṣùgbọ́n mo ṣáà gbìyànjú, mo ṣèwọ̀nba tí mo lè ṣe bọ́ lẹ́ni. Inú mi dùn o, torí gbogbo àwọn ọmọ yẹn nísìnyí, yìí tí jẹun ọmọ tí mo bí gan, mo ti ń jẹun wọn.
Ah, Olúwa ṣeun. A jẹ́ pé èrè olùkọ́ ń gbà náà.
Tó bó ṣe jẹ́ Ah, kò sí lọ́rùn o, èlé olùkọ́ wà ọ wà Kò sí lọ́rùn mọ́, kò sí mọ́ lọ́rùn mọ́.
Sí lọ́rùn mọ́ sí. Àtayé ń bì ní.
Àtayé ni, téèyàn bá ti wù dáadáa.
Bí àṣà kàtàyé yanjú ẹ̀, àtayé la ti ń jẹ́ lọ.
Àtayé ni, àtayé ni, téèyàn bá ti wù dáadáa.
Ẹ ṣeun púpọ̀. Ah, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣé.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ, ẹ sùn jàlá fún wa ń bí yìí tó lọ lórí tí mo sì ń bọ̀ lórí yẹn. Ewé olúrántí ó ràn mí létí nígbà tó bá ti dásìkò. Ẹ sùn jàlá fún wa.
Atọ́kùn, ẹja sọ nípa ìrírí.
Ẹ ṣáà ṣe sùúrù, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ a kàn sí wọn lókè lọ́hùn náà.
Teacher.
Èmi Èkó bàbá tí wàá mọ̀ sí àfínjú olówó orí ọkọ̀ yín fún jọ̀wọ́. Mo ń fi dá yín lójú gbàngbàngbà yìí pé African Children's Television, àwọn ètò gáàtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ètò lóríṣiríṣi, àwọn ètò mápa dénú mápa èdèrún, ó pọ̀ ń bí yìí. Gbogbo yẹn máa wò ó, ẹ dẹ̀ máa like ẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, àti pé ẹ wá polówó àwọn ọjà yín òun lẹ́ iṣẹ́ ńláńlá, ẹ̀yin ń léèwé, ẹ̀yin ń ṣe àdáni gbogbo, ẹ̀yin ń léèwé kọ̀rìnkọ̀rìn, ìbáà jẹ́ ti secondary ní o, primary ní o, kì báà jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga gan-an. Ẹ wá so ń gbọ̀wọ́ àwọn ètò ń bí yìí ní African Children Television níbí yìí. Ẹ sì pé ìrere Olúwa o, ẹ kò sí ní tí ẹlẹ́gbẹ̀rẹ̀ bá fọwọ́ kàn báyìí o, inú ló máa ń dùn o. Èmi Èkó ń sọ fún yín pé dájúdájú, tẹ́ ẹ bá ti gbé ìpolówó ọjà bí títà ẹ máa ta. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣe ẹ káàbọ̀ padà sórí ètò náà.
Oh,
Ìyá wa aya Jíṣefínní.
Ẹ ṣeun.
Gbogbo bẹ́ẹ̀ ṣe kálẹ̀ yìí, inú mi dùn púpọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níṣẹ́ olùkọ́ yìí òun ló ti wù yín ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tọ́, àwọn nǹkan tí mo fẹ́ béèrè ń bí yìí, á tó gbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ ṣe olùkọ́ yìí lọ?
Ṣé ní ti ìjọba?
Ní tìjọba, ok, ẹ má ẹ jẹ́ àròpọ̀ mọ́ ní títí àti tàdáni o àti tìjọba o, ẹ jẹ́ àjọ gbogbo ẹ̀ papọ̀.
Àti ti àdáni àti tìjọba, ó ti lé lógún ọdún.
Tá a bá sì ń wo, tá a bá ní ká gbé yẹ̀wò ní títí tòde òní, ọmọ 20 ọdún àmọ́ tó bá ṣe lóbìnrin, yóò ti tó dẹni ọkọ.
Ó ti dàgbà. Ó ti dàgbà.
Bó bá ṣe lọ́kùnrin gan-an gan náà, ó ti mọ̀ tàbí ọbíọ́ kiri. Ó túmọ̀ sí pé ẹ ti di àgbọ̀jẹ̀ nínú iṣẹ́ olùkọ́ yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣeun púpọ̀. Mo wá fẹ́ béèrè, ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà nǹkan kan fẹ́rẹ́ lẹ́ẹ̀kan wípé ọ̀tọ̀ ni ẹ̀kọ́ títí ti ìwé, ọ̀tọ̀ ni ti ẹ̀kọ́ títí tẹ̀sìn. Ìyá wa, mo kàn fẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù díẹ̀. Báwo ni méjèèjì, ṣé méjèèjì ranra wọn lọ́wọ́ ni, àbí wọ́n ń takora wọn ni, àbí báwo la ṣé ìbéèrè mi yẹn yé yín?
Ẹni ẹ.
Báwo la ṣe lè gbé, ṣé oṣó tọ́? Ó dà, ẹ jẹ́ n fún yín, ẹ jẹ́ n là yín lọ́yẹ̀ díẹ̀ lórí ẹ̀. Nígbà kan, wọ́n ní ọmọ yẹn ó ṣe ètò CRS ní ilé ẹ̀kọ́ gíga ni o, CRS ló ṣe. Ìgbà tó wá di, ó wá jẹ́ ọmọ, ẹ jẹ́ n forúkọ bo ìjọ tí wọ́n ń lọ láṣìírí. Wọ́n wá ní kó kọ nípa Jesus, kó kọ nípa Jésù Kristi. Ló wá ní, à ta lèmi tèmi ó kọ nípa Jésù Kristi, pé òun ó sàn kóun kọ nípa ara òun ju kóun kọ nípa Jésù Kristi lọ. So wọ́n ní nígbà tán sì máa fún máàkì wípé ta lèmi náà ti ń fún ọ ní máàkì, ó sàn kí n fún ọ lódo Ju kí n yan máàkì míì fún ọ. Ṣé mọ̀ wípé ẹ̀sìn àtẹ̀kọ́, ṣé báwo ló ṣe yẹ kán rí síra?
Ẹ ṣe, àtọkùn. Ṣe rí, ẹ̀kọ́ ó kọ́ wa nípa ìmọ̀. Ẹ̀sìn ó ní ó jẹ́ kí ẹ̀sìn jẹ́ bíi kí n sọ wípé èèyàn fẹ́ ṣiṣẹ́ kan sìn, kó má ní ìrírí nípa iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, kó má mọ ibi tí ó parí tàbí ibi tàbí ìdí. Ṣe rí, ó dá mẹ́ta ni o: ẹ̀sìn, ẹ̀kọ́ àti ẹ̀kọ́ ilé. Mẹ́tẹ̀ẹ̀ta ló ṣiṣẹ́ papọ̀ ni a lè fi pe èèyàn ní ọmọlúwàbí.
Ọmọlúàbí.
Ṣẹ́rí, tí ọmọ bá ní ẹ̀sìn, á fi ọkàn òbí balẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọmọ yẹn gangan fúnra rẹ̀, torí pé ó ní ẹ̀sìn, á ní ìfojúsùn, ẹ̀sìn á jẹ́ bí ìkíyèsára fún un.
Bí ìdákọ̀ró.
Bí ìdá á sì jẹ́ bí fífi ní mọ̀nà nípa ti ẹ̀mí.
Mọ̀nà.
Ṣùgbọ́n ẹ̀kọ́ yóò jẹ́ kó ní òye n tó fẹ́ ṣe fún ọjọ́ iwájú.
Òye nípa àwùjọ.
Nípa àwùjọ, nípa tó fẹ́ ṣe.
Ó wà.
Ṣe mọ̀ wípé èmi tí mo wá sí pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ lórí Yorùbá ń sìn, mo fẹ́ mọ̀ nípa Yorùbá, àṣà àti ìṣe. Mo fẹ́ mọ̀ nípa èdè. Mo fẹ́ mọ̀ pé kí ni Yorùbá yìí gan dúró lé lórí, báwo ló ṣe rí, báwo. So èmi gá lè rí sọ fún ẹlòmíì. Èèyàn ntẹ̀yìn ò bá dẹ̀ ní èèyàn ò kì í fún yàn. Ntẹ̀yìn bá ní lèèyàn fún yàn. So ó fara pẹ́ra, ó dẹ̀ jọ ṣiṣẹ́ papọ̀, ṣùgbọ́n ìpele wọn yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn. Ó dáa, ẹ ṣé. Orí ìbéèrè yín náà ni mo tún fẹ́ lọ. Tá a bá ń sọ nípa, ok, à ń sọ nípa ẹ̀sìn ní ìsìn. Nígbà tẹ wà ní tẹ wà ẹ ní ẹ wà ní PES, kí làwọn ìrírí yín ní PES pẹ̀lú ẹ̀sìn àti ẹ̀kọ́?
Ẹ ṣé. Ṣe rí, àárín kan mo jẹ́ akẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Mo dé àárín kan nínú ẹ̀kọ́.
Mo lérò pé ẹ ti mọ ibi tí mò ń lọ.
Ẹ mo mọ náà, mo fẹ́ sọ fún yín.
Ẹ ṣeun.
Mo dé àwọn àárín kan nínú ẹ̀kọ́, mo rí wípé mi ò lè ṣe kọjá ibi tí mo wà.
Kábíyèsí.
Sọ ti yé yín?
Ó yé mi.
Gẹ́gẹ́ bí n tá a fi lé mi, ẹ̀sìn tí mo gbà. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan, mo sọ pé gbà tá a dénú ọ̀ tí a bẹ̀rẹ̀ sí ń pèdè Yorùbá, ó dá àwọn àárín kan, mo dákẹ́, mo kàn kọ́ àwọn kan wípé ẹ̀yin ẹ ṣe lè.
Ẹ ṣe báyìí.
Even ẹni tó jẹ́ center coordinator wa pé ọmọ ẹ̀sìn yìí, àṣọ lè kọrin báyìí, àṣọ lè kéwì báyìí, àṣọ lè.
Ibi tí mo lọ
Ohun tí mo dẹ̀ wò ní pé orin tí mo kọ kì í ṣe orin tó bàjẹ́ o. Bí kì í sọ pé òkèrèrè odò kéré, a ò ní rí bí nílẹ̀ yìí, odò kéré, òkèrèrè odò. Ṣé mọ̀ wípé èdè ni mo pè jáde, ṣùgbọ́n èmi mọ̀ wípé kò mú ìpalára kankan dání fún mi.
A sì fi ń wúre ni.
A sì fi sọ̀rọ̀ jáde ni pé n tí mo sọ ni pé a ní rí bínú ilé yìí o.
Ìwúre ni.
Òkèrè ni odò kéré. Ṣùgbọ́n n tí mo kàn mọ̀ ni wípé àwọn tó bá kọ́ nípa èdè Yorùbá, àwọn tí ó máa ń farasin jù ni pé àwọn tí ó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe, wọ́n máa ń lọ ọbẹ̀ dáadáa. Wọ́n á wá ìjìnlẹ̀ dáadáa.
Jinlẹ̀, á wá jinlẹ̀.
Àwọn yẹn á fi fún wọn, àbílọ́jẹ̀ wọn ni. Àwa aláwọ̀ ṣe làwa, torí pé a kàn fẹ́ mọ̀ díẹ̀ nípa ètò àwùjọ ni. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Ibi tí mo fẹ́ lọ nìyẹn, nítorí pé èmi náà rántí láwọn ìgbà kan nígbà, kábíyèsí Ọlọ́run tó tó, torí tán bá ní pé wọ́n ń ṣọdún Ìjẹṣu láwọn Èkìtì ńgbà kan, ẹ mọ̀ pé ó lójú àwọn tí wọ́n á kó dání.
Ìgbà tá a fẹ́ ṣe PES yẹn, a lọ sí ìlú kan ní ìlú Èkìtì. Ìlú yẹn jìn gan gan. Ọjọ́ tí a kọ́kọ́ lọ síbẹ̀, bàbá yẹn sọ fún wa wípé aṣọ tá a bá máa lò fún aṣọ ọdẹ tá a máa fi ṣe PES yẹn, Wípé àwọn á ní láti ṣe àwọn ìrúbọ, ètùtù kan, nǹkan kankan sí lára kó tó di pé àwọn ò lè kó fún wa. Gbà tá wá kúrò mẹ́, mo wá pa àwọn èèyàn mi, mo ní ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ aṣọ tá a lò fún aṣọ ọdẹ, èmi ni wọ́n rán torí iṣẹ́ ọwọ́ mi ni. So mo kàn lọ ra aṣọ àga, mo dẹ̀ rán, mo ra aṣọ àga yẹn fúnra mi ni mo rán. Mo lọ yá ẹja àfibọrùn ṣèkà fi kí 40 marks kó má bàa gbé àgbà 40 marks. Àdẹ kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀yìn aṣọ kìíní eléyìí, because kò ń ṣe gbogbo wa. A rí nínú wa, a rí àwọn ọkùnrin méjì tó jẹ́ ọmọ onífá tí wọ́n sọ wípé àwọn ò lọ bá bàbá yẹn pé kó lè kọ́ àwọn ní ìjìnlẹ̀.
pé kó bá
Àwọn méjèèjì yẹn ganan lead group yẹn. Àwọn náà ṣe nínú kínní, àwa kàn ibi orin lèmi ti gbóhùn sókè.
Mo fẹ́ lè ní àyàbá ní gbogbo tàtàrọ̀ ni mo wá bọ́ sí orí ibi tí mò ń lọ gangan nídìí iṣẹ́ olùkọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa, kí ni ìrírí tẹ́ ti ní pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ gan látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Mo ní àwọn ìrírí tó pọ̀, ṣùgbọ́n màá sọ ní ṣókí, màá sọ díẹ̀.
Àwọn tó ní kí gangan tó kí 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 dáadáa bẹ́ẹ̀ ni kẹ́ bá wa mú jáde, ẹ dákun.
Màá sọ díẹ̀ Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ẹ ṣeun.
Ṣe rí ìrírí nídìí iṣẹ́ olùkọ́ pẹ̀lú àwọn ọmọ, ó pọ̀, ó pọ̀. Ní ọjọ́ kan, mo ń kọ́ àwọn ọmọ tó wà ní àwọn ọmọ tó ń kẹ́kọ̀ọ́ aláṣekágbá ní SS3.
SS3.
Mo ń kọ́ wọn lọ́wọ́. Mo wá à ń sọ̀rọ̀ nípa gbólóhùn. Mo ṣàlàyé rẹ̀ fún wọn, mo sọ àpẹẹrẹ, mo sọ gbogbo ẹ̀ fún wọn. Ọmọ kankan dìde ni, ó ní èmi ní àkójọpọ̀ ọ̀rọ̀ tó nítumọ̀. Ọ̀gá wa, ọ̀rọ̀ wo ganan kójọpọ̀
tó nítumọ̀?
Tó fi Nítumọ̀.
Ọ̀rọ̀ wo?
Ẹ mọ bí kí èèyàn ti kọ́ ẹ̀kọ́ dé ìpele tó ga, kọ́mọ wá dáyàn padà sí ìpẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tó bá jẹ́ olùkọ́ tí ò dángájíá láàrin yẹn, yóò sọ bóto. Yóò sọ bóto. Mo wá ní ọjọ́ yẹn, nígbà tí mo dá ọmọ yẹn lóhùn tán, tí mo ṣàlàyé, mo gbé lọ láti ibi ìbẹ̀rẹ̀, láti mọ́fíìmù gbogbo ẹ̀, débi àpólà, débi àfárá ẹ̀, débi olórí àwẹ̀, mo ṣáà sọ gbogbo rẹ̀ tó kán. Ọmọ yẹn kàn dìde ni, ó kàn pàtẹ́wọ́ ní gbogbo kíláàsì kan ó ní. Mo wá wúra mi báyìí, ha, ó ní débi wípé tí mi bá níṣẹ́ wọ́n gbà mí tán bá free, wọ́n á wá pè mí. Wọ́n á ní, "Mummy, ẹ wá kọ́ wa." Mo wá rántí ìgbà tí èmi náà wà ní secondary school pé, ah, kíní ìfẹ́ dàbí law of karma o. Àwa náà ti ṣe kọjá o.
Ẹ ti ṣe kọjá, ẹ ń dán ni wò.
Ah, Atọ́kùn.
Ẹ jẹ́ àti ẹgbẹ́ gbé wọn.
Nígbà tí mo wà ní secondary school, àwa kan wà tó jẹ́ wípé awora wa sùn pé eléyìí ó good fún math, eléyìí ó good fún account, eléyìí ó good fún Yorùbá. Èmi sì Yorùbá mo good fún. Àwọn dẹ̀ mọ̀ nígbà yẹn. So àwa pera wa jọ. Irú Augustine, à ń pọmọ kan lọ́gọ́sìn, ìyẹn biology, kọ́ mọ́ gbéwèé dání, yóò kọ́ láti bẹ̀rẹ̀ parí. Francis nípa èdè òyìnbó, ó good. Amina ìyẹn account, yóò yanjú ẹ̀ ní company kankan, account yóò ṣe. Ṣùgbọ́n àwa sara wa jọ, àwa sọ fúnra pé after school hours, a máa lo 30 minutes, a sì ṣe timetable ìkọ̀ọ̀kan wọ́n mọ̀ kọ́ wa nínú. A sọ ní yàrá ìkàwé fún gbogbo àwọn tó bá ní
nífẹ̀ẹ́ sí.
Nífẹ̀ẹ́ sí láti bá wa ṣe. Ṣùgbọ́n ìyàwó tá a kóra wa jà, àwọn kan náà jẹ́ ìwà gbà yẹn. Tí tíṣà bá ti jáde ìwé báyìí, á wà dúró sí class. Níjọ́ tó bá kan Yorùbá, èmi ni màá jẹ́ tíṣà wọn, màá lọ yẹ jókòó, èdè la fẹ́ kọ́ lẹ́nìí. Gbogbo wọn bá wọn ṣe ọ̀pọ̀ àwọn méjì mi náà ni àṣàmọ̀ ṣe ìwà nínú yẹ̀yẹ́ yẹn láti kọ́ iṣẹ́. Tá a bá wà ní class, tólùkọ́ bá wà ń kọ́ wa, á mọ̀ wojú ara wa. Gbogbo ibi tí ó fẹ́ kọ́ wa yẹn, àwa ó ti rìn kọjá bẹ̀, á wà máa wo. Tá a bá rí i pé tí ń kọ́ wa ò jọ ń tá a fẹ́, ẹnìkan kan náwó ni yóò bá béèrè pé, "Ah, ẹ jọ̀ọ́ mà, mo ní ìbéèrè." Ẹ bá ní òkè, béèrè béèrè. Tó bá béèrè béèrè yẹn, tí olùkọ́ yẹn bá dángájá, yóò dá wa lóhùn. Ṣùgbọ́n tó jẹ́ ẹni tí ò dángájá, yóò ní, "Mo fún yín l'assignment, ẹ ṣe bọ̀."
Ló bá tán. Òun náà ni.
Ṣé rí gbogbo àwọn orú ìgbà yẹn ṣe mọ̀?
A ní kàkà kílẹ̀ kú ilé ọ̀sán ni.
ọ̀sán Àwọn orú ìgbà yẹn, Èmi fúnra mi tí mo wá ti bára mi nípò ẹ̀, mo máa ń múra.
Olúwa o.
Mo máa múra o. Yàtọ̀ sí èyí tí mo mọ̀ gan, mi gá ti ka ìwé, má ti kà á, má kà á, má kà á, kó tó di pé màá Pé màá ti gbáradì kí n tó lọ fún ẹ̀kọ́. Débi pé tí n bá ń kẹ́kọ̀ọ́ Yorùbá nígbà mo kàn ń ṣeré ni, because màá kàn á máa sọ yọjọ́ ẹ̀ mọ́ wọrí wọn.
Ó wá dàbí ikún tó bá ń kọjá ní oko ẹ̀pà nù.
Bí ẹ sọ.
Yóò kàn mọ́ bọ́ sí lẹ́nu, alóhùn ò mọ bí ṣe ń bọ́ sí lẹ́nu, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọlọ́run ni o.
Ah, ah, ó ga Ẹ̀yin náà ti gbáradì wípé omi tá a bá dà sórí ilẹ̀ náà níbọ̀ náà ni.
Ọlọ́run ni o.
Ah, a dúpẹ́ tọ́.
Ọlọ́run ṣe.
Ó tún wá kù, ó kù yìnbọn rò ó, ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ tún jẹ́ asáré kan sí wọn lókè náà.
Èmi Èkó bàbá tí wàá mọ̀ sí àfíjú olówó orí ọkọ̀ yín fún jọ̀wọ́, mo ń fi dá yín lójú gbàngbàngbà yìí pé African Children's Television, àwọn ètò gáàtà ń bẹ́ńbẹ́, àwọn ètò lóríṣiríṣi, àwọn ètò mápàdénu mápa èdè run, ó pọ̀ ń bí yìí. Gbogbo yẹn máa wò ó, ẹ dẹ̀ máa like ẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, àti pé ẹ wá polówó àwọn ọjà yín. Òun lẹ́ iṣẹ́ ńláńlá, ẹ̀yin ń léèwé, ẹ̀yin ń ṣe àdáni gbogbo, ẹ̀yin ń léèwé kọ̀rìnkọ̀rìn, ìbáà jẹ́ ti secondary ní o, primary ní o, kì báà jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga gan-an. Ẹ wá sọ́ngbọ̀wọ́ àwọn ètò ń bí yìí ní African Children Television níbí yìí. Ẹ sì pé ìrere Olúwa o, ẹ kò sí ní tí ẹlẹ́gbẹ̀rẹ̀ bá fọwọ́ kàn báyìí o, inú ló máa ń dùn o. Èmi Èkó ń sọ fún yín pé dájúdájú tẹ́ ẹ bá ti gbé ìpolówó yẹn bí títà ẹ máa ta. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàbọ̀ padà. Aya Ajíṣefínní, kó má dàbí àwọn kan tí wọ́n mọ̀ pé wá ń yá ààfin.
Àárọ̀ àwọn ìjọba nìyẹn, àwọn ò ṣe ìyáàfin.
Kí ló dé? Ẹ̀ta wá níyà ààfin.
Ìyá tí ẹ dà pé ìyàwó ìyá àkọ́kọ́ fẹ́.
Àwọn ìyá tó ti tà tán, tó ti rà tán.
Ń gbénú ààfin.
Tí ọba wọn ti wàjà.
Tipẹ́ ẹ, àwọn yẹn náà ń pè ní ìyáàfin.
Kọ́dà gan-an wọn, gbogbo ohun tí obìnrin ṣe kò sílẹ̀ tí wọ́n rí ṣe mọ́.
Àwọn yẹn náà ń pè ní aya làwa.
Bá a ṣe máa ń gbà mọ́, aya làwa, aya ni wá.
Ajíṣefínní.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ kú òun látàárọ̀. Ibi tí mo wá lọ, ibi tí mo ń lọ ò pọ̀ mọ́ òun. Ṣùgbọ́n ẹ tí ì ṣà kí mo mọ̀ pé kì í ṣe ìrírí kan ṣoṣo tẹ́ ẹ ní nípa àwọn akẹ́kọ̀ọ́ nù. A kì í ṣe ìrírí kan ṣoṣo tẹ́ ẹ ní.
Ẹ mo sọ lẹ́ẹ̀kan pé ó pọ̀.
ogún ọdún.
Mo sọ lẹ́ẹ̀kan pé ó pọ̀, mo ní màmá
Pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tá a ní gbòòrò yìí.
Torí ìjọba àkókò ni mo fi ń gé kúkúkú.
Ah, kò sí wàhálà.
Ìjọba àkókò.
Ọlọ́run ó fún wa ṣe. N tí mo fẹ́ béèrè nìyí, àwọn ìrírí wo lẹ ti ní pẹ̀lú àwọn òbí gan?
Ah, ìyẹn máa pọ̀. Ah, ẹnìkan máa ń sọ̀rọ̀ kan, ọ̀gá mi kan, wọ́n ti fẹ̀yìntì nídìí iṣẹ́ olùkọ́ báyìí. Wọ́n á ní, ẹ̀yin olùkọ́, ẹ ṣe iṣẹ́ yín bí iṣẹ́ o, ẹ sì fẹ́ràn ara yín, torí ìjọba fẹ́ràn wa, ó ń fún wa lówó oṣù wa, a sì gbọ́dọ̀ ṣe wa. Ṣùgbọ́n àwọn òbí wa, ṣẹ́rí mọ̀kàn wò yẹ wípé ṣẹ́rí environment téèyàn bá wà, ó tún máa ní í ṣe pẹ̀lú òbí.
Pẹ̀lú òbí.
Pẹ̀lú òbí. Torí nínú iléèwé tí mo là kọjá, mo ti la ọ̀dọ̀ àwọn alákọ̀wé, mo dẹ̀ tún la ọ̀dọ̀ àwọn kúrúǹtù.
Ọ̀rọ̀.
Mo mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn òbí Méjèèjì.
méjèèjì.
Ṣe ti ń yé yín báyìí? Ṣe rí àwọn kan wà tí wọ́n á sọ fún yín pé, ẹ wo tíṣà, mi ì fẹ́ gbọ́mọ mi léyìn lọ́wọ́ o, tó bá ṣẹ̀ ẹ pè mí, màá dá sẹ̀rí àti fún fúnra mi, ẹ má bá mi nà mọ̀ mi o.
Ló bá tán.
Àsọtẹ́lẹ̀ tiẹ̀ ti wà fún pé mo gbọ́dọ̀ fẹ́ gbà kan là. Àwọn òbí kan sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn òbí kan dẹ̀ lélẹ́yìí ṣe ju yín lẹ́bàá tẹ́ bá tó bá ọmọ yẹn bá ṣe tí ò dá, wọ́n á fẹ́ mọ̀ ọ̀nà gan ṣe ju yín. Àwọn ní àwọn ẹ má nà, ẹ má nà, ẹ má nà. Kì í ṣe nínà nìkan ni máa jẹ́ kọ́mọ gbọ́ràn. Tí n bá rọ́mọ kan tó hùwà kan tí ò dáa, mi kì í sábà ná wọn ná, torí mi kì í sábà ná wọn ná, ṣùgbọ́n mo máa ń bá wọn sọ̀rọ̀, mo máa ń bá wọn sọ̀rọ̀. Ó sì wá jẹ́ kí èmi gan bá sọ̀rọ̀ gbà mí tán, tí n bá ní mo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ yẹn, mo máa ó sì máa jẹ́ gbẹ ó, mo lè ti gbàgbé. Ṣùgbọ́n níjọ́ kejì, ọmọ yẹn á wá dọ̀bálẹ̀, á ní, mọ́mì, ẹ ṣé àná. Má ní ẹ ṣé àná kọ́ o, bí ó ṣe pé kó o yí padà, ẹ ronú pìwàdà kẹ́ ẹ sì yí padà.
Padà ni.
Ntẹ́mi máa ń sọ fún wọn nìyẹn. Màá ní kò dẹ́ sí nǹkan mi nígbà tí a bá fọmọ ní iṣẹ́ pé kó ṣiṣẹ́ wá láti ilé tí ò ṣe, tó dẹ̀ wá, tó sì jókòó, tó dẹ̀ tún lólùkọ́ tó wọlé, Tó láyà náà tí ó àá ṣe mọ̀ pé kí ni ohun tó ń sọ ni pé kí ló fẹ́ ṣe, ẹ jẹ́ àwọn ohun tí ó ṣe.
tó láyà náà.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn.
Kí n Dáúdà rẹ̀ ọ́ dáa.
Kí n Dáúdà rẹ̀ ó dáa.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ ṣe kínní. Then ọjọ́ kan wà tí ọmọ kan hùwà ìbàjẹ́ kan sí kan lára wa nílé ìwé kan. Ẹ mọ̀ pé ìwà wa ò papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ntí Táyé lè gbà, Kẹ́hìndé lè mọ́ gbà á.
Bẹ́ẹ̀.
Tí ìwà tó wù ò dáa, ó fojú rénú olùkọ́ yẹn gan. Gbogbo wa, according to ohun tí ó ṣẹlẹ̀ níjọ́ yẹn, gbogbo wa rí i pé ó tàbùkù olùkọ́ yẹn. So ìyẹn bá mẹ́gba, lọ́ba ní èmi ló ṣe báyìí sí, ó dẹ̀ ná lẹ́gba méjì, ó tán o. Bó ṣe lọ, bó ṣe gbé báàgì, bó ṣe gbalé wọn lọ nìyẹn. Ń tá a máa rí gbogbo àti ń kọ́ṣẹ́ lọ sí gbogbo àkàn rí pé àwọn ọlọ́kadà ṣídé lọ́dún náà. Ní tí mo sọ yìí ti pẹ́ díẹ̀ o. Wọ́n ṣídé, wọ́n gbé ọ̀kadà dé lọ́tún lọ́sì, wọ́n wọnú school.
Bóyá wọ́n wá fún yín láwọ́ọ̀dù.
Àwọn wò pé kí ló ń ṣẹlẹ̀. Gbogbo abásáré jáde, àdé ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni. Irú àwọn wọlé wọ́n pé ta ni tíṣà yẹn tó nọmọ yẹn gan? Ta ni tíṣà yẹn? Wọ́n wá nọmọ, wọ́n wá ṣe gbá. Àá, ọ̀gá wa ń gbà yẹn, wọ́n ti fẹ̀yìntì ń sìn. Ọ̀gá wa ní kò yẹ kó le tó yìí. Ọ̀gá wa ṣáà pè wọ́n lọ sí ọ́fíìsì wọn láti lè jẹ́ pé kó mọ̀ da gbogbo iléèwé rú. Gbogbo wọn, wọ́n bá wọn sọ̀rọ̀ tútù, wọ́n pè wọ́n jókòó. Ẹ wo ohun tí ọmọ yẹn ṣe látọdún yẹn. Olùkọ́ yìí ò fẹ́ kò fọwọ́ kàn mọ́ wọ́n, kódà wọ́n yà sí mímọ́ wípé ẹ má jà tún Ẹ má tún já ká.
Ta ni ó bá wọn kẹ́?
But àwa kan a pè é, èyí wùwà báyìí, èyí ewu láì bá. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní èmi gan ti ń jẹun àwọn ọmọ kọ̀ọ̀kan tí mo kọ́ tí ì sí sọmọ mi.
Àwọn ọmọ tó gbórí dúró.
Ọjọ́ nínú ọdún tó lọ yìí, ọdún tó kọjá lọ yìí, ọjọ́ kan wà tí mo fẹ́ lọ ra nǹkan kan. Mo wá mú ATM, mo ní mo fẹ́ gba owó. Bí mo ṣe débi, ó kù díẹ̀ kí n débi ATM yẹn, mo kàn pàdé ọmọ yẹn ni. Ó gbé báàgì, ó dress dáadáa. Ẹ sì rí i pé lọ́ba ní mọ́mí wa, ìyá mọ́mí wa, ìyá Yorùbá wa, ìyá Yorùbá wa yẹn. Mo fi wá wò pé Ó mọ̀ mí lóòótọ́.
Ó mọ̀ mí.
Èmi ò kàn tiẹ̀ lè dà mọ̀ mọ́. Mo wá wò pé ṣé ọmọ bo lélẹ̀, ṣé èyí tí mo kọ́ ní ìyá ilé ẹ̀kọ́ àkọ́ àdáni ní àbọ̀ náírà àbólúyọ̀lé àbí? Mo ṣe wá ń wò pé ló bá ní ẹ̀mọ̀ mi, èmi sẹ́ẹ̀tì lágbájá, èmi tí mo jẹ́ kíní kan. Mo ní mo sáà ti mọ̀ pọ̀ mọ̀ mi ní ọ̀pọ̀ tó tiẹ̀ ti lé mọ iṣẹ́ tí mò ń ṣe, tí mo yàn láàyò. Ló bá ní à, mọ́mì, mo ti jáde ní school bí báyìí, mo tún ti wà ní ibi báyìí, mo ti parí masters mi. Ó wá ń ṣàlàyé fún mi. Ló wá níbo lẹ́ lọ mọ́mì? Mo ní mo fẹ́ ṣe kankan bẹ́ẹ̀ ni. Ló wá ní à, mi mú cash dání mọ́mì, ó yẹ fún mi lákàtúntà nọ́mbà yín. Ló bá transfer owó sórí fóònù mi. Mo á kí à, mo wá súre fún un. Mo ní ìwọ náà jẹun ọmọ o.
Àmín.
Mo ní yóò dára fún ọ.
Àmín.
Kò ṣe à, mọ́mí, a máa ń sọ̀rọ̀ yín. À, èmi lágbájá, a máa ń pera wa, lágbájá ti wà London, kíní kan ti wà ní Canada. Mo ṣáà ní ẹ ṣáà make sure pé ẹ ṣe dáadáa, ẹ má dẹ̀ gbàgbé iléèwé tẹ́ fi sílẹ̀ o. Mo lè sọ fún wọn nìyẹn. Mo ní because Old Student Association náà wà níléèwé tún léèwé ṣe. Mo ní ẹ má gbàgbé o, Ọlọ́run yóò dì yín mú o. Mo sọ wípé àwọn ikọ̀ àwọn kankan wà tí mo ti ẹnì kejì, ẹnìkan náà fẹ́ẹ́ dénú ètò ìsìn, òun náà lè sọ ìkan sojú wọn, ìyẹn ìkan sojú wọn níjọ́ yẹn. A kàn wọ ibì kan lọ, aláfẹ́ jẹun lára àwọn Mr Biggs. Bí kan ṣe dé nìyẹn, ló bá ní ẹ mọ́mì, ẹ̀yin lẹ wà bí mọ́mì? Mo ní mo kàn ń kọjá lọ, mo á ní pé ká ó ní rárá, ẹ dúró, ẹ dúró. Bó ṣe lọ ra àwọn nǹkan wa, ọmọléèwé ni o. Ẹ rí i pé mo sọ pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Ẹ gbogbo yẹn náà ló mú mi lọ sórí ìbéèrè tí n fẹ́ béèrè yìí. Ìyá wa.
Mo ń dá yín lóhùn.
Ǹjẹ́ ó tiẹ̀ ti wá lọ́jọ́ kan tẹ́ ẹ rìn nínú ilé, ẹ rìn síwá, ẹ rìn sẹ́yìn, ẹ wá wò ó, ẹ bo ojú Ọlọ́run pé ha, kí ni mo wá dídì iṣẹ́ olùkọ́ yìí?
Ah, àtọkùn.
Ó.
Àgbàdẹ béèrè béèrè yìí.
Béèrè kí iṣẹ́ mi.
Ah,
kí iṣẹ́ ìbò tí ò ní wá mi.
Ṣe rí, mo gbàgbọ́ wípé nínú ayé yìí, ibi tire lọ́lọ́run dá ilé ayé.
Bẹ́ẹ̀.
Mo tún máa ń wò pé bíi word and opposite. Ẹ má bínú.
Ọ̀rọ̀ àti ìdàkejì kọ́.
Ọ̀rọ̀ àti ìdàkejì. Ẹ má bínú pé mo mú yín lọ sínú ẹ̀sìn o.
Ah, irọ́.
Bíbélì sọ kinní kan, ó ní ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tí ó fẹ́ Olúwa àti gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
rere fún àwọn tí a tún pè Bẹ́ẹ̀ ni.
Ṣe ti rí ẹ pé mo ti dá ìbéèrè yín o, ṣùgbọ́n màá wá sojú abẹ́ǹkò fún yín.
Ẹ sọ.
Ọjọ́ kan wà tí ó wà, mo ní ìlà kọjá nípa Àwọn tó jẹ́ ọ̀gá mi nígbà kan. Ẹ mọ̀ pé irú wa yìí tá a bẹ, a wá ṣe pépérépè, a akọrin ìbílẹ̀ ní, a lòde ní, a ṣe gbá.
Tójú yín sì tún dán.
Tójú wa sì tán. Àwọn kan mọ́ láìkì wọn irú àwọn pé jájọ jáde, jájọ lọ sí bíbí club tí mo fẹ́ lọ yẹn, mo fẹ́ kájọ máa lọ tóró tiẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ, ó máa sọ̀rọ̀ ó kí tẹ̀. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, á dá mi ní ìdá ẹ̀dá rúbẹ̀ nípa inú. Á dá mi ní ẹ̀dá pé kí n tẹjú mọ́ṣẹ́, kí n ṣiṣẹ́, kí n ṣiṣẹ́. Á dá mi ní ẹ̀dá pé kí ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ọdún kan wà tí mo ní ìlàkọjá lórí ọ̀gá mi kan. Ọ̀gá mi ẹni ọkàn láìkẹ́ ẹni àmọ́ lọ́gàá, ọ̀gá, iṣẹ́ ni mo wá ṣe, ilé ọkọ ni mo dẹ̀ wá, èmi ò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nípa gbólóhùn tí mo fọ̀, ó mú mi la àwọn ìlàkọjá gidi gan.
Ìyẹn nílé ẹ̀kọ́ yẹn.
Nílé ẹ̀kọ́ yẹn gbà yẹn.
Lábẹ́ àkóso.
Lábẹ́ àkóso.
Ọ̀gá.
Ọ̀gá mi á kàn gbé àwọn junior officer sí mi, á kàn gbé wọn, á gbé wọn gorí mi.
Ọmọ rí àbí bàlá ṣe ń sọ, ọmọ rí ìgbálẹ̀ ìyá
àgbá. Ilé ìyàgbá á ní lọ ọ̀yá, á tún wá máa pe ẹni yẹn pé sọ wá sọ wá jíṣẹ́ fún ẹ.
Sọ wá bá ọ.
Ẹ ti mọ̀, á tún wá máa pe sọ wá jíṣẹ́ fún ẹ. Bí kan ní kí n Bí kan ní kí n pe register fún ọmọ kan, ní kẹ́ni yẹn kó máa check register mi.
Àṣìlò agbára ni. Ó yé mi.
Bí kan ní kí kíní kan. Ọjọ́ kan, àwọn colleague mi kan wá bá mi pé kí ló ń ṣẹlẹ̀ gan. Mo ní kò yé mi. Wọ́n ní ó lè kí fún ni. Mo ní à mi ì lè kí, ọ̀gá mi ni wọ́n jẹ́. So ọjọ́ kan kankan wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Èmi ń kọjá lọ ní àyíká iléèwé, ọ̀gá mi yẹn náà ń bọ̀ báyìí. Àṣé ìkan lára àwọn ọ̀gá wa kan wà ní toilet tí ń tọ̀ lọ́wọ́. Bọ́gá mi yẹn ṣe gbẹ̀gbẹ́ mi kọjá, ó ní, "Ìwọ nínú iléèwé yìí?" Mo lọ́gàá, kò sí ní tẹ́ ẹ ṣe. Èmi bá dàgbẹ́, mo bá gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá. Mo ti wá gun step, mo fẹ́ lọ sí staff room. Mo kàn dó lẹ́nu step yẹn ni, mo kàn dórí kodò ni, mo kàn bú sẹ́kún ni. Mo ní kí ló dé tó ga ẹ̀mí mi lára gan? Kí ni gan tó rí gan? Kí ló rí tó rí mọ́ mi tó fi dológun?
Bẹ́ẹ̀ ni tí bí wà nínú ilé ìgbọ̀nsẹ̀ tó ń tọ̀.
Ẹni yẹn ń tọ̀ lọ́wọ́, ó ti gbọ́n tí àwa méjèèjì, èmi ò mọ̀ pé yẹn gan wà ń bẹ̀. Bí mo ti wá dorí kodò sí ibi irin yẹn, mo kàn bú sẹ́kún ni, ah, ìfẹ́ daddy mi tí mo ní màá ṣiṣẹ́ yìí. So ayé kí n bá eléyìí pàdé ní ìlànà yìí.
Ilé ìpàdé.
So bí mo ti wá ronú lọ, ọ̀gá mi tó ń tọ̀ yẹn, wọn náà ń bọ̀ wá nínú staff room. Wọ́n wá rí mi bí tí mo dúró sí, wọ́n wá dúró lẹ́yìn mi, ní ìtẹ̀mọ̀ pé wọ́n dúró. Mo kàn wẹ̀yìn báyìí, wọ́n ní, "Ìyá Ajíṣefínní, gbogbo ohun tó ṣẹlẹ̀ ni mo gbọ́. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀." Mo ní, "Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?" Mo gbọ́ tí lágbájá sọ báyìí, tẹ́yìn náà sọ báyìí. Ṣé ẹni tí màá sọ fún yín, níjọ́ tó bá tún ti sọrú rẹ̀ fún yín, ẹ fò mọ́, ẹ fọ́ létí. Mo gbọ́, wọn lè gbaṣẹ́ lọ́wọ́ yín o, wọ́n á pín yín níyà ni, wọ́n á transfer yín.
Gbé yín lọ sí.
Mo ní mi lè fọ́ wọn létí. Mo lọ́gàá mi ni wọ́n. Mo ní ṣùgbọ́n wọ́n ní that is nonsense. Lọ́dún tí mò ń sọ yìí, ṣé láti ọdún yẹn báyìí, ọ̀rọ̀ yẹn wá túká nínú mi. Tó bá gbé wá gan àwàdà, màá sọ́dà. Tó bá nígbà tí ẹ̀yà, mo gbá research lórí nǹkan kankan. Mo bá bi ẹnìkan tí mo rí pé ó close mọ́ wọn, mo ní ọmọ olúbo gan ni ẹni? Wọ́n ní Ìbàdàn ni. Ah, mo ní bọ̀dá mi ni. Mo ní so tábà tí wàá jọ ń sọ̀rọ̀, tábà tí ń sọ, máa ní bọ̀dá mi, ẹkújọ́ mẹ́ta, ọmọ tá ń bọ̀dá rẹ̀ máa
Ẹja mi
so látọdún yẹn báyìí, bó ti ṣe fúyẹ́ lọ́kàn mi nìyẹn. Bí mi ṣe Bí mi ò ṣe, bí ò ṣe ó ń gan pàápàá.
Ẹ bá dé egun ẹja sí lọ́rùn.
Ìlàkọjá kan wá ṣẹlẹ̀ tó wá mú kí àwọn gangan kí wọ́n rí wípé, ah, ọmọbìnrin yìí ṣerú ẹni báyìí.
Kó
Mo fẹ́ mẹ́nu kúrò bẹ́ẹ̀, mi ní dákọ̀ rẹ̀ dáadáa ní tó ṣẹlẹ̀ yẹn, ṣùgbọ́n jẹ mọ́ bí ìrànlọ́wọ́ tán nílò látọ̀dọ̀ mi. Wọ́n ní ìṣòro pẹ̀lú ẹnìkan. Ẹni tí wọ́n ní ìṣòro pẹ̀lú ẹ̀yẹn jẹ́ bí ọmọ sèmi. Èmi kàn ń kọjá lọ, mo kàn rí ẹ bẹ́ẹ̀ ni yẹn ṣe rí mi lóde, "Mummy, mummy, mummy." Mo bá ní, "Àẹ pẹ̀lẹ́ o, ẹ rọra, kí ló ṣẹlẹ̀?" Mo bá rí wọn tán dúró lórí ìdúró, táwọn èrò pọ̀ tán bá wọn parí ìjà yẹn. Mo bá ní, "À, kí ló ṣẹlẹ̀, bọ̀dá mi?" Táwọn kó mo ti ń pè wọ́n bọ̀dà. Mo ní, "Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?" Wọ́n bá tẹ̀ ọ̀kọ́ wò mí báyìí, wọ́n fẹ́ sọ̀rọ̀. Mo ní à, wọ́n bá ní ẹ kíní mi tó jẹ́ tọ́ mi, wọ́n bá fẹ́ gbà mọ́ mi lọ́wọ́, wọ́n fẹ́ ṣe gbá. Bí àbúrò mi yẹn ṣe wá gbọ́ lọ́wọ́ ní, "Mummy, ṣe mọ̀ wọ́n?" Ní àmọ́ ní bọ̀dá mi ni wọ́n o, ń tó bá jẹ́ tọ́ wọn, ẹ fún wọn, ẹ gbọ́dọ̀ gbà mọ́ wọn lọ́wọ́, ẹ mẹ́sọ̀ pé ẹ fún wọn.
Ló bá ní, "Ẹ má worry, mummy, ó dẹ̀ ti yanjú." So nígbà tí nǹkan yẹn wá yanjú, àwọn náà tún wá dúpẹ́ lọ́wọ́ mi. So láti ìgbà yẹn báyìí, kò wá sí tó jẹ mọ́ tí tán fi tán kúrò níbi iṣẹ́ yìí.
Olúwa ṣeun, ẹ ṣeun púpọ̀.
Ṣùgbọ́n Àṣà dúpẹ́ lọ́wọ́ lọ.
Ẹ yín tí wàá béèrè mi, ṣé ó ti wá lọ́jọ́ tẹ́ ẹ tiẹ̀ ti wá rìn, tẹ́ ẹ rìn, tẹ́ yẹn fandánù lé wípé, "Ah, mo dúpẹ́ pé iṣẹ́ yìí mo yàn láàyò, mi ì ṣiṣẹ́ yàn"?
Ṣé mo lè kọrin?
Ah, ó yá.
Ó ní ọkàn mi kọrin yìnyín Kó kọrin ọpẹ́, ó yá, jó sọ́tún sósì f'Olúwa o, tòrọ lára béèrè orí mi gidigidi ṣá tí n bá ṣe báyìí o, àrà mo dá fátóbi.
Ló bá tán. gan
Mo gbé gbogbo ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Olúwa ṣeun.
Ẹni tí gbogbo ayé ń sábà, ẹni tí kì í dojú tì ni. Ah, ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ní kì í ṣe pọ́jọ́ kan ò, ní gbogbo ìgbà ni mò ń yìn ín.
Kábíyèsí.
Ah, ní gbogbo ìgbà ni mò ń gbóṣùbà fún un, torí mo ti wò wípé ó ti parí, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o?
Ó wá sọ pé ó kù.
Ṣe rí, ah, ọ̀nà yẹn pọ̀, ibi tẹ́ fẹ́ mọ́ tún yẹn pọ̀ gan. Ó pọ̀ gan.
Ẹ kàn Ẹ kàn mẹ́nu bà á.
Ó pọ̀ gan. Ó pọ̀ gan. Ìgbà tí daddy wa kú, ìdílé mummy sọ pé àwọn ò lágbára ìwé.
Nítorí pé ẹjọ́ obìnrin kọ́.
Pé mo jóbìnrin.
Ìyá ọkọ lẹ́gbẹ̀ẹ́ lọ.
Ìyá màmá mi pé, wò ó, jẹ́ ó kọ́ṣẹ́, tó bá ti kọ́ṣẹ́, ó ti fún ní tí ó jẹ láéláé.
Lọ́ba.
Kò ní ìdìwé. Ṣùgbọ́n ìdílé bàbá mi, a máa ń kàwé. Tẹ̀ bá ọmọ agboolé ńlá ni wá o.
Wọ́n sì mọ̀ bẹ́ẹ̀ o.
Ah, agboolé Ọdẹjọkẹ́ lọ́rùn yẹn, ẹ lọ béèrè, kò sí ẹni tí ò kí ń kàwé látẹ̀ńdà. Ọmọ agboolé ńlá ni wá. Mi náà wá gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá mi ti máa ń bá mi sọ pé tó bá kọ́ṣẹ́, rí dájú pé o kàwé o.
Kàwé.
Kàwé kún o. Wá èmi náà wá ṣe kí ni, wá ní bẹ́ẹ̀ bá ní kí n kọ́ṣẹ́, máa ṣe tí yín o. Tí mo sọ pé tí mo fi ní mo lọ kọ́ṣẹ́ lẹ́ẹ̀kan lẹ́yìn tí mo ṣe freedom, mo ti ń ṣe freedom fún ọmọọṣẹ́ ńgbà yẹn kí n tó gbọ́wé padà pé mo ń lọ sùkúù.
Tọ́ mo ń lọ school.
Mo ń lọ sùkúù ní ọ̀pọ̀ gan o. Mo pọ̀wé, mo jìyà ẹ̀, mo Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ sáà ti sọ pé àtìlẹ́yìn Ọlọ́run àti ìgbìyànjú mi ní gbogbo ìwé tí mo kà.
Olúwa ṣe. Mo bó tiẹ̀ ṣe pé ẹ dáhùn tẹ́mi lọ́rùn, but mo fẹ́ mú nǹkan kan jáde kí àwọn aráalé lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ṣé ó dáa nígbà tí ọmọ bá wà ní ilé ẹ̀kọ́ kán ní kó máa ṣíwọ́, nígbà tó bá ṣíwọ́ kúrò nílé ẹ̀kọ́, kó gba ẹnu kọ́ṣẹ́ lọ? Ṣé méjèèjì ṣe kó pọ̀? Torí bẹ́ẹ̀ yín ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ kọ́kọ́ lọ kọ́ṣẹ́ kó tó wá di pé ẹsẹ̀ gbá gbogbo ẹ̀jọ́ gbálẹ́jọ gbá ọ̀nà jọ, kí ẹ wá padà sílé ẹ̀kọ́.
Ṣe rí, kò dáa tó tá a bá fẹ́ kí ọmọ yẹn kó mọ ohun tí ń ṣe. Ṣe rí, níwọ̀n ìgbà tí mò ń dúró fún admission ni mo fi lọ kọ́ṣẹ́.
Tọ́.
Nígbà tí mo jáde secondary school tí mò ń wá, torí mo ṣe WAEC bíi ẹ̀ẹ̀mẹ́ta, ẹlẹ́ẹ̀kẹta ni mo tó rí mú dáadáa. Kì í ṣe pé mi mú bí mo ṣe ń ṣe o, ṣùgbọ́n mi mú tó tẹ́ mi lọ́rùn ni o, mi mú tó tẹ́ mi lọ́rùn ni o. Ṣùgbọ́n bí ìgbà tẹ́lẹ̀ kẹta yẹn, mo rí kó dáadáa, mo ṣe dáadáa, mo sì mú. Gbogbo ìgbà yẹn ni mo fi ń learn, tí mo fi kọ́ iṣẹ́ tí mo kọ́. Gbogbo ìgbà yẹn bẹ̀rẹ̀rẹ̀ mo ṣe freedom. Ọlọ́run fún mi ní òye láti jẹ́ kí n tètè mọ ní tí mo lọ ṣe nípasẹ̀ tí mo kọ́ gbà yẹn. Ṣáà kọ́ mọ́ máa kúrò níléèwé kó tún máa lọ kọ́ṣẹ́, kò ń jẹ́, ó máa ń divert brain.
Ṣé kìí ṣe nǹkan tó ń ba ètò ẹ̀kọ́ yẹn gan jẹ́ nìyí lóde òní?
Atọ́kùn, ó kún, ṣùgbọ́n tí mo rí ń bẹ̀ ni wípé economy òun ló fà á fún àwọn òbí mìíràn.
Ẹ ó dá ẹ̀yin ní economy ẹ̀sìn yìí, ṣọ́fẹ̀ẹ́ ni wọ́n ń kọ́ṣẹ́ ni?
Ṣe rí, ọ̀fẹ́ kọ́ náà ń kọ́ṣẹ́.
Torí tá bá wò ó dáadáa nílé ẹ̀kọ́ lónìí, níbi ìdá 100, ìdá 5 péré nínú ìdá 100 yẹn, ìdá 5 péré la lè rí wípé tó bá ti ń kúrò nílé ẹ̀kọ́ lọ́sàn-án kì í lọ kọ́ṣẹ́, tó jẹ́ pé ilé ni wọ́n ń gbà lọ tààrà, tí wọ́n sì ní àfojúsùn wípé ẹ̀kọ́ yìí ni.
Ṣé ẹ tiẹ̀ wá rí gan báyìí gan, ìjọba wa tó wà lóde yìí, ó ti ṣe ń tó dáa fáwọn akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìkan lára àwọn iṣẹ́ tí wọ́n lọ kọ́ńtà yẹn, sínú ilé ẹ̀kọ́.
wọ́n ti gbé wá Ṣùgbọ́n síbẹ̀ náà ńkọ́?
Àwọn ọmọ tó bá wá dandan òun tún fẹ́ lọ kọ́ṣẹ́ ń ta, àwọn ọmọ yẹn ni ò mọ ń tán ṣe.
Ẹbí ta wá ni? Mo fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀
Ṣe rí, mi ò lè dá ẹnikẹ́ni lẹ́jọ́ Lórí ẹ̀ náà, torí wípé màá sì tẹnu mọ́ nípa àwọn ìrírí kan tí mo ti rí nínú ilé ẹ̀kọ́ láàrin òbí ọmọ àti ọmọ.
lórí ẹ̀ náà.
Àwọn ọmọ kan wà tó jẹ́ wípé àwa olùkọ́ kan la pera wa jọ tá à ń sponsor wọn. Nígbà tí ó bá sí nǹkan kan tá a dẹ̀ rí pé ọmọ yẹn dáa nípa ìwé.
Àìmọye.
Ọmọ míì tí ó jẹ́ pé ó ti ń wà ní ìpele àkọ́kọ́, ẹ̀kejì, tó a rí pé ó kàn ṣàdédé drop sí ìpele kẹwàá nínú position, tá a wá pé jókòó pé kí ló ń ṣẹlẹ̀, tó ní à òun ò ní bàbá, òun ò níyà, ọ̀dọ̀ girama lòún gbé, tí ìyá àgbà bá sì fóun náà ló ń wọ́n jẹ, ohun ìjẹun alẹ́ àná sìn tó fi dì sìn. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ṣé ẹ̀ wà ní mọ́ wọn ẹ̀ ní fi sọ ọdọmọ ìjọba ń tẹ́ ẹ bá ní ẹ mọ́ fún pé láti ẹ̀ fi ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Olójẹ́ sọ wípé àwọn òbí mi wà tó jẹ́ pé kì í ṣẹbi wọn, tó jẹ́ pé situation tán bára wọn ló fà á tí wọn Ọlọ́run òsẹ́ni tó kọjá àdánwò, ṣùgbọ́n àdán ni kọ́lọ́mọ jẹ́ àrí.
Àmín, àmín.
Ó ní mi fi lè mo fi sọ pé a lè dá ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n bìkítà. Lára rí tí mo rí, mo ti rí òbí tó sọ fún mi pé ah, dókítà ti ní kó má ṣiṣẹ́ o, bó ṣe wà ó ní ọlọmọ ru búlọ́ọ̀kù ní ọmọ mowó tá a mọ̀ náà wá, kò sí bó ṣe lè ṣe o, tó bá ti jáde báyìí tó gbà bí búlọ́ọ̀kù lọ ni. Ṣé ọ̀pára àwọn ìrírí kan náà nù nígbà tá a pe iye ọmọ pé ẹ wá, mo rí pọ́nmọ́ ẹ̀ mọ́ ń sùn class, kí ló iṣẹ́ wo ló ń ṣe tó ń fi ń sùn tí ò gbójúmọ́? Ọmọ yẹn ní ibi tó ń ti wọn máa ń ṣiṣẹ́ agbára yẹn, òun máa ń lo oògùn kan kó lè ní power láti lè fi gbé òun ó dẹ̀ gbé blọọkù dálẹ́. Onírú oògùn wo páńpò bí ẹwà mo fẹ́ rí wọn. Nígbà ọmọ yẹn ti jáde sí, ó ti jáde ìwé 10, but nígbà tí mo sọ yìí, mo ní wá òbí ẹ̀ wá jẹ́ àárẹ̀ ọ. Ọmọ yẹn, Ọlọ́run dẹ̀ wá gba gbogbo ògo létà, but ìyá yẹn kò serious. Àwọn ọ̀gá mi náà, àwọn ọ̀gá mi tán jọ̀gá, gbogbo wọn lápẹ́rẹ́ wa jọ náà ní kí la ká tiẹ̀ pa owó díẹ̀ pọ̀ kó yà mọ́ fi ṣiṣẹ́ bí ṣe kọ́ mọ́ ta pure water àti mineral ní junction, kọ́ mọ́ fi rówó jẹun. Ó ní dókítà ti ní kó má ṣe àwọn iṣẹ́ wàhálà kankan. Ó ní kó má ṣe àwọn iṣẹ́ wàhálà kankan, ó ní òun ló máa máa ṣiṣẹ́ wá táwa máa nà.
Táwa máa jókòó.
Ṣé àwọn pọ́bì kan náà tán ni?
Oúnjẹ ọmọ ni.
Ṣé àwọn pọ́bì kan náà ló dé sọ pé
Oúnjẹ ọmọ ni.
Kọ́lọ́run ó ṣàánú wa.
Ìyá wa, a dúpẹ́ púpọ̀ látàárọ̀. Inú mi ń dùn ní àfi bí ẹni pé kétò ọmọ wá sí parí gan náà ni. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ọlọ́run ṣe.
Ah, inú mi dùn o, kódà bá ń gẹṣin nínú mi kò lè kọsẹ̀ láéláé.
Ọlọ́run ṣe.
Ẹ ṣeun púpọ̀ wípé ẹ tiẹ̀ bá wa tú jáde, ẹ tú jáde. Mo sì mọ̀, ó dá mi lójú pé àwọn tèmi nílé wọ́n gbádùn yín. Tó láti iléeṣẹ́ wa African Children TV, pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, ọ̀nà ní ká fún yín lówó ìrìnsẹ̀ yìí wípé ẹ má bínú pó kéré, ẹ̀kan bá wa fọwọ́ bà bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun gan púpọ̀.
Atọ́kùn.
Ó tún kù ọ́. Ẹ kẹ́ lè dúpẹ́ yẹn papọ̀ tẹ́ bá fẹ́ dúpẹ́, ẹ má bínú. Eléyìí náà láti iléeṣẹ́ African Children Network pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, wọ́n ní ká gbé fún yín.
Ẹ ṣé o, ẹ ṣé o, atọ́kùn.
ọwọ́ bàbá Pé kẹ́ bá wa fọwọ́ bàbẹ̀ pé ẹ ṣé o, pàtí ẹ pé yín ẹ jẹ́ wa.
Lórúkọ èmi àti ẹbí mi Àjíṣefínní àti lórúkọ gbogbo àwọn ọ̀gá lọ́gàá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Kúnlé Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Kúnlé Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Ẹ tiẹ̀ jẹ́ kí n kọrin kan fún wọn pé bàbá o, bàbá o, bàbá o,
Olúwa dá bàbá sí fún wa, bàbá o, bàbá o, bàbá o,
Olúwa jẹ́ bàbá pẹ́ fún wa. Bàbá wa, ẹ ṣé o, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Ẹ̀mí gígùn àti àlàáfíà òun lọ́lọ́run yóò fi tẹ́ yín lọ́rùn o. Iléeṣẹ́ yìí kò ní jóná o, òkè lókè ńlẹ́ máa wà. Ẹ ṣé gan.
Ẹ ṣeun púpọ̀. Tó ẹ̀yin tèmi nílé, a dúpẹ́ o, a dúpẹ́ wípé ẹ̀yin náà là ń dé bá nígbà gbogbo, ẹ̀yin lámọ̀dé bá. Mo wá gbàládùra, etí tẹ́ fi ń gbọ́wọ́ ò mà ní dì, ojú tẹ́ sì fi ń wò wá kò ní fọ́ láéláé láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan náà, à ń wó nígbọ̀wọ́ fún ètò yìí.
Pé o tiẹ̀ fẹ́ polówó ọjà ẹni, ẹ wá ṣó ń gbọ̀wọ̀ fún wọn. Ẹ jẹ́ agbọ́jà yín síta, ẹ jẹ́ agbọ́jà yín síta. Ẹ sì mọ̀ pé ìpolówó ọjà náà làgúnmu òwò. Ẹ jẹ́ a bá yín ṣe agbátẹrù ọjà yín síta lórí ètò yìí. À ń fẹ́ onígbọ̀wọ́ kí gbogbo wa ká jọ máa yí lura wa nínú ọlá Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. Ṣókí náà báyìí náà ni ọbẹ̀ oge látàárọ̀. A dúpẹ́ wípé ẹ̀ ń wò wá, ẹ sì ń gbọ́ wa. Tọ́ èmi náà ní tiyín ní tòótọ́, Olúwayẹmí aya Dàda.
Teacher.